Hello bàbá tí mo ṣe like yín tó kọ ẹ̀kẹ́ máa dóyàwó níyàwó. Àwọn à ń fúyàwó làǹdẹ̀ ń dọ́gì. Ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe ní movie industry yẹn nìyẹn? Ẹ wo, mo bá lọ́run bá ṣẹlẹ̀ rí bẹ́ẹ̀ nìkan bá súnmọ́ yàwó tèmi, ikú á pa o. Ìyàwó mi tó ń ṣe fíìmù mi ń bá rẹ́ nìkan bẹ́ẹ̀ bá sorí burúkú, bẹ́ẹ̀ nìkan bá sorí burúkú pẹ̀lú ẹ̀, ikú á pa. Ó máa yí kó ánú báyìí, ó máa sọ máa mo ń gbé níbẹ̀ because kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Àwọn nigga lóyà pẹ̀lú báwo lẹ máa dóyàwó nigga ẹ̀. Ẹgbẹ́ mo dẹ̀ like yín gan, mo respect yín. Normal normal, àdóyàwó èèyàn tó dóyàwó yàn kò jẹ̀bi, kọ́kìlọ̀ fúyàwó ẹ̀ bọ̀. Kí ló jẹ́ iná wá dóyàwó yàwó sẹ́mọ̀ pẹ́ gbin ìfàsẹ́yìn burúkú ni o. Ẹ̀yin tó gbólógo ni èèyàn tó bá dóyàwó ń yàwó tó mọkọ tó ń fẹ́ tó do, ìfàsẹ́yìn ni o. Ọlọ́run ní jẹ́ kẹ́ ìfàsẹ́yìn bro. Nínú bóbìnrin ṣe pọ̀ nínú ayé tó wáyọ̀ ń jẹ́ kí ṣe pọ̀ nínú ayé tó wáyọ̀ ń jẹ́ kí mo olóyè búkú ẹ̀ máa mọ̀ lẹ́sìn ó bá tiẹ̀ jájá níyàwó ẹ̀. Ẹ jọ nítorí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín o. Ẹ mọ̀ pé ẹ máa ń wá mi wá, a dẹ̀ máa ń wára wa o. Ó ti yé yín, kò dáa ká wá di ọ̀tá ara wa o. Náà ní ìsìn tó jẹ́ pé true and dare àbí kí lẹ pè lẹ́mí ń pàkó láwọn ìyàwó àwọn èèyàn báyìí. Ẹ gbà mí, ẹ gbà mí o, wọ́n ní gbogbo ẹlẹ́ẹ̀lẹ́ ṣe yá, ó sọnù dànù lọ́rọ̀ kan, wọ́n ti yá bọ̀. Ẹ stop ẹ̀, kó dáa. Ẹ̀gbọ́n, mo love yín ni mo ṣe wá sórí DM yín o. Ọlọ́run ní jẹ́ kẹ́ rí ogun ìpadà sẹ́yìn o. Wọ́n ní ìmùgàn ẹ̀yin kò dóyàwó yín mọ́. Ọ máa dóyàwó yín, máa gbàyàwó yín lọ́wọ́ yín o. Ọ̀lẹ́ ṣe ní dóyàwó yín mọ́, ẹ wá lọ fúyàwó níyàwó doggy, kò dáná. Industry Nollywood, true or dare, kò dáná. Bàbá tí ẹni bàbá tí ẹni àríbí adóniláyà ò jẹ̀bi, ìyàwó wọn ni kò kìlọ̀ fún. Ó ti yé yín. Àkóyí hookup wà, gbogbo ẹ̀ wà, ó ṣáàmọ̀ àtún ẹ̀ ń tẹ́wọ́ hookup náà, ó sọnù náà dànù náà. Ìyàwó wọn ni kò kìlọ̀ fún.
So much. Mo nífẹ̀ẹ́ gidi gan gan ni o. Portable, people don't know you are real. Èmi náà real, but bí wọn náà ṣe lógun tí wọ́n ń sá ìbógun yẹn ṣe wà pẹ̀lú èmi náà nìyẹn. But a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ogun náà ni a dúpẹ́. Mi ì mọ̀ rí, mi ì mọ̀ níyàwó bọ̀bọ̀ yẹn. Girl tó gbé wálé mi ò kàn gbọ́ full story yẹn ni. Girl tó gbé wálé mi pé òun fẹ́ wá pè mí fún MC ẹ̀, ó kò sọ fún mi pé òun gbéyàn bọ̀, ó dẹ̀ gbé wá. So ìgbà tó dẹ̀ gbé wá, kò introduce ẹ̀ sí mi as ìyàwó bọ̀bọ̀ yẹn. Ó kàn ní kí n meet content creator, you understand, pé Dára lórúkọ ẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ ní girl yẹn kò tí ì jókòó lé mi ló ti lóun fẹ́ jẹun, òun fẹ́ rọ.
Bàbá tí ẹni àríbí adóniláyà ò jẹ̀bi, ìyàwó wọn ni kò kìlọ̀.
Ìyá tán, owó tí mo níbẹ̀ yẹn wọ́n ti gbà tán. So the next thing ni mo kàn ní mo mọ shot yẹn bíi méjì, so mo wà tipsy. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So mi mọ̀ ní kò wá níwà ìyàwó Làǹdẹ̀. Ìgbà tẹ́ ìgbà later tó yẹ a ṣe gbogbo ẹ̀ tán tí mo fẹ́ wọlé ní girl yẹn ṣe, mo ka mọ́ lẹ́nu tó ní, ah, ó dà pé Bàbá Títì mọ̀. Mo kàn ní Bàbá Títì mọ̀ kí ni. Ó wá bá mi, ó ní, ah, kí n má bínú, kí n má sọ fún èèyàn kankan torí game tá a ṣe o, pé ìyàwó Làǹdẹ̀ ni o. Ibẹ̀ yẹn ni mo mọ̀ pé mo ti wọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Portable, wáyé tí mo ṣe máa mọ àyàwó artist máa lọ bá tó sì gbèsè lé lọ. Ọlọ́run má jẹ́ rí ilé ayé mi. Wọ́n set me up ni, gbà bẹ́ẹ̀. Ẹ̀gbá mọ́lísà bíi agbègbè àkàlà, set up ni o. Wọ́n burú gan ní industry wa o. Ó ti pẹ́ tán ti máa ń ṣe fún mi, ó ti pẹ́ gan tán ti fẹ́ pa mí, but ẹ̀mí mi ò.
Wọ́n ń dóyàwó ẹ̀, òun gbẹ́nu sí mic. Okay, now all the 21 people, òun bẹ̀rù wọn àbí tó ń dóyàwó ẹ̀? You say they are rich people in the country, they are big people, you cannot name them. Ó dẹ̀ mọ̀ wọ́n. You only lẹ̀dí mọ́ Bàbá Tí. Bàbá Tí nìkan ló lè lẹ̀dí mọ́. Now Bàbá Tí tó jẹ́ pé ìyàwó yín wọ́n gbèdì lọ bá wọn ni. Ẹ́ ìyàwó yín wádìí débi pé wọ́n wádìí ayé dé ọ̀dọ̀ Bàbá Tí. Òun ni Bàbá Tí ṣe fún wọn doggy. Adóyàwó yín kò jẹ̀bi, ìyàwó yín yẹn tó dóyàwó yín ò jẹ̀bi, ìyàwó yín ní kẹ́ kìlọ̀ fún. Now ó wá ní ẹ, you know 21 people, name them, kábẹ́ bá wọn jà, dárúkọ wọn, post wọn. Ọ̀lẹ́ àfàjò olóṣì, wọ́n ń dóyàwó ẹ̀, ó lọ ń gbẹ́nu sí mic. Wọ́n tó yẹ kó o pe ọmọ ẹlẹ́mì kó ní kó gbẹ́nu sí mic tiwọ́ náà kó pàrònú rẹ̀. Ó máa sábà mi o. Wetin I wan do, I go do. I just wan dey dey happy.
Wetin Judas wan buy wey make am sell Jesus? Adam orí coconut, na woman make am chop apple. Wetin Judas wan buy wey make am sell Jesus? Ọlọ́run sẹ́, wọ́n ní kẹ́ so àwọn ìyàwó yín mọ́lẹ̀ o. Ẹni dú aya yín ó jẹ̀bi o. Who knack your wife ó jẹ̀bi. Ìyàwó rẹ ni kò kìlọ̀ fún. Sòyàwó rẹ lẹ́sẹ̀ mọ́lẹ̀. Tẹ ó yẹ kẹ́ lè báyàwó yín wí. Ó forúkà síyàwó rẹ lọ́wọ́, òun fún lóúnjẹ, ó yẹ kó gbọ́ràn sí ẹ lẹ́nu. Dìdí ìyàwó ẹ mú. Kí lobìnrin tún ń wádìí fún? Obìnrin tó nídìí, ó wá ń wádìí. Ó máa jẹ doggy. Tú ọ̀ díẹ̀ lọ́ fi ń dún wọn lọ́tẹ̀ yìí. Àṣírí gbogbo yín máa tó tú. Ẹ̀yin Nollywood actress àti ìyàwó ẹni kò kìlọ̀ fún. Àdùnní o, Àkànní o, bó ṣe ń kán mi o, ó ń dùn mí o, ó ń dùn mọ́ mi o. Wetin I wan do, I go do. I just wan dey dey happy. Wetin Judas wan buy wey make am sell Jesus? Adam orí coconut, na woman make am chop apple. Wetin Judas wan buy wey make am sell Jesus? Ọlọ́run sẹ́, wọ́n ní kẹ́ so àwọn ìyàwó yín mọ́lẹ̀ o. Ẹni dú aya yín ó jẹ̀bi o. Who knack your wife ó jẹ̀bi. Ìyàwó rẹ ni kò kìlọ̀ fún. Sòyàwó rẹ lẹ́sẹ̀ mọ́lẹ̀. Tẹ ó yẹ kẹ́ lè báyàwó yín wí. Ó forúkà síyàwó rẹ lọ́wọ́, òun fún lóúnjẹ, ó yẹ kó gbọ́ràn sí ẹ lẹ́nu. Dìdí ìyàwó ẹ mú. Kí lobìnrin tún ń wádìí fún? Obìnrin tó nídìí, ó wá ń wádìí. Ó máa jẹ doggy. Tú ọ̀ díẹ̀ lọ́ fi ń dún wọn lọ́tẹ̀ yìí. Àṣírí gbogbo yín máa tó tú. Ẹ̀yin Nollywood actress àti ìyàwó ẹni kò.
Fún evidence méjì àwọn tó tún bá a sùn tí màá tún dárúkọ wọn tí Mary ò dẹ̀ sí bẹ́ẹ̀ ńgbà tán ń bá a sùn, káwọn yẹn náà wá jáde pé àwọn fẹ́ sùn mí pé kò ṣẹlẹ̀ o. Káwọn náà tún wá sùn mí pé kò ṣẹlẹ̀, kí n tún bá kórúkọ èèyàn méjì tún sáré bàjẹ́. Ẹ mọ bó ṣe wà péńtò ká máa spark ìyàwó yín lójú yín báyìí, pa pa, kẹ mọ ẹni bá ṣe ń spark ẹ̀. Mo sọ fún, mo ní dára, mo ní eléyìí tí bàbá tí ẹ mọ̀ pé gbogbo yẹn tẹ̀ ti lọ, ó tẹ̀ ti sọ díẹ̀ nígbà tó mú kó ní kìsìn tán, tó kí n rán létí ìgbà tán kó kìsìn tán, á ń wọ yàrá lọ, á ṣẹ̀ṣẹ̀ wá lọ gbára wọn dáadáa.
Now, gbà tó ń lọ sọ́dọ̀ Marigold, bó ló sọ fún wọ́n pé òun lọ ń gbà yẹn?
Ó sọ fún mi pé òun lọ sọ́dọ̀ ìyá òun.